Ṣe rí tí ilẹ̀ Israeli àti ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n bá mọ̀ pé ilẹ̀ Iran á di nǹkan máwọn lọ́wọ́, á bá wọn po nǹkan tí wọ́n lérò ní wọn ò ní ṣe àkọlù fún. Àkọlù náà ló bu wọ́n lọ́wọ́ yìí. Wọ́n fi ojú kúdẹ, wọ́n fi ojú àgbàrá wo kúdẹ̀tì, lodò bá gbé wọn lọ, ó ti mú wọn. Ṣe rí ní June 7, 2026, ilẹ̀ Israeli ńṣe ló ṣe àkọlù sí ibì kan tá à ń pè ní Beirut Dahiye, ìyẹn ní ilẹ̀ Lebanon. Ó ṣe àkọlù yóò sì ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ Lebanon ní o, Southern Lebanon. Ìgbà tó ṣe àkọlù náà, ó sọ pé ibi tóun ṣàkọlù sí yẹn, ilé agbára àwọn Hezbollah ni ó jẹ́ ní ibẹ̀. Pàápàá jùlọ, ẹ mọ̀ pé kó tó dìgbà tán ṣe àkọlù yìí, ilẹ̀ Amẹ́ríkà àwọn àti ilẹ̀ Iran wọ́n ti ṣe ìjókòó, wọ́n sì fi ẹnu kò sí jogun omi, káwọn jogun omi ná kí wọ́n gba àlàáfíà láàyè. Àmọ́ ilẹ̀ Iran dúró dúró pé tí ẹ bá fẹ́ kí ogun omi kí wọ́n gba àlàáfíà láàyè, ẹnìkankan nínú yín àti Israeli àti Amẹ́ríkà, àwọn ò gbọ́dọ̀ ṣe àkọlù sí Lebanon àbí Hezbollah. Àmọ́ látìgbà tán ti dúró jogun omi, ilẹ̀ Israeli ò dúró, kò sinmi láti máa ṣe àkọlù sí ilẹ̀ Lebanon. Bó tiẹ̀ jẹ́ pàwọn náà ń dá àkọlù padà kó tó wá di eléyìí tí wọ́n ṣe ìyẹn ní June 7. Bí wọ́n ṣe wá ṣe àkọlù yìí tán, ìjọba ilẹ̀ Lebanon ó wá ṣe ìkéde pé àkọlù tí ilẹ̀ Israeli ṣe sáwọn o, èèyàn méjì ló kú o, àwọn èèyàn 20, 20, àwọn ni wọ́n fara pa yánnayànna. Ó ní àwọn ọmọdé àti àwọn obìnrin wọ́n wà nínú àwọn tó farapa náà. Lẹ́yìn bíi wákàtí mélòó kan tí Israeli ṣe àkọlù sí Lebanon tán, ibẹ̀ bí ilẹ̀ Iran náà ṣe mú ọfà àdó olóró wọn, wọ́n yìn gbùrù, ó di àríwá ilẹ̀ Israeli, ó balẹ̀ síbẹ̀, ó sì bà nǹkan jẹ́. Bó tiẹ̀ jẹ́ pé ilẹ̀ Israeli, èyí jẹ́ àkọ́kọ́ tí Iran máa ṣe àkọlù sí ilẹ̀ Israeli látìgbà tí wọ́n ti jọ panupọ̀ sí ọ̀rọ̀ jogun omi. Èyí ni àkọ́kọ́ ní January 7 yẹn o. Lẹ́yìn wákàtí díẹ̀, ó ṣe àkọlù sí ilẹ̀ Israeli, ìyẹn Northern Israel, apá àríwá Israeli, ó sì bà nǹkan jẹ́ rẹpẹtẹ. Ìgbà tí wọ́n ṣe àkọlù náà tán, ilẹ̀ Iran sọ pé òun lòun ṣe àkọlù náà, kò sì bẹ̀rù. IRGC, iléeṣẹ́ ológun wọn, wọ́n sọ pé àwọn mọ̀ọ́mọ̀ ṣe àkọlù sí ibi tó ń pè ní Ramat David Air Base pẹ̀lú ọfà àdó olóró wọn ni. Ìyẹn ní láti Iran, wọ́n ṣe àkọlù yẹn sí ilẹ̀ Israel. Ibi tí wọ́n ṣe àkọlù náà sí ló ń pè ní Ramat David Air Base pẹ̀lú ọfà àdó olóró èyí tó ní agbára gan. Ṣùgbọ́n àwọn láti ilẹ̀ Israeli, àwọn IDF, àwọn tó jẹ́ ajagun tiwọn náà, agbẹnusọ wọn sọ pé ó gbọ́ àkọlù àti ọfà àdó olóró tí ilẹ̀ Israeli, ilẹ̀ Iran yìn sí ọ̀dọ̀ àwọn o tán rò pa wọn, wọ́n ní irọ́ ni, kò ṣe nǹkan kan. Gbogbo ẹ̀ làwọn mú lókè báyìí pẹ̀lú drone àwọn Iron Dome àwọn làwọn mú bí ìgbà téèyàn mú bàálù lókè báyìí. Ṣùgbọ́n bó tiẹ̀ jẹ́ pé àwa nù wádìí tèmi ṣe, mo rí àwọn ibi tí àwọn ọfà àdó olóró náà balẹ̀ tó sì bà nǹkan jẹ́ ní ilẹ̀ Israeli. Ẹni tán náà ní ẹgbàá 30 tó ní kankan ò bá ara ẹ̀ ló wà. Iran sì sọ ìdí tí ó fi ṣe àkọlù náà. Ó ní eléyìí jẹ́ ìdápadà táwọn fi ṣe ìkọlù, àwọn dá padà nítorí ohun tí ilẹ̀ Israeli lọ ṣe sí Beirut ní Lebanon. Ó wá ní tẹ́ ẹ bá tún dánrú ohun tó jọ bẹ́ẹ̀ wò, tẹ́ ẹ bá tún lọ ṣàkọlù sí ilẹ̀ Lebanon, àwọn máa tún ṣe àìmọye àkọlù sí ilẹ̀ Israeli. Etí yín mélòó? Ẹ àkọlù tẹ́ ẹ bá ti ṣe sí Lebanon, àwọn tó jẹ́ alábàáṣe wa a máa ṣe àkọlù sí yín, ara yín àkọ́. Ṣe rí nígbà tó wá di January 8, a wá gbọ́ ìròyìn tí èyí tí ó jáde wípé ilẹ̀ Iran ó ṣe àkọlù, ó yin ọfà ọkọ̀ òfurufú aláìláwakọ̀ ẹ̀, ìyẹn drone, ó yìn mọ́ US Apache helicopter, wípé ó yìn wálẹ̀, ìyẹn ní January, ìyẹn ní June 8 tí à ń sọ yìí, ní June 8, síwájú kí ilẹ̀ Amẹ́ríkà tó bínú. Ìgbà tí ilẹ̀ Amẹ́ríkà bínú, òun náà ó ṣe ló mú ló ṣe àkọlù, ó yin ọfà àdó olóró sí Iran Air Defence and Radar Site, ibi tí wọ́n ti ń ṣe ìdáàbòbò àwọn àkọlù tó bá wá látòkè láti ilẹ̀ Iran, ìyẹn ní ilẹ̀ Iran. Amẹ́ríkà náà ó ṣe àkọlù sí ibẹ̀ yẹn ní ìjọ́ kejì ní January 9. Lẹ́yìn eléyìí ni Iran bá bínú, ló fárígá, bó ṣe lọ ṣe àkọlù sí Bahrain àti Jordan nìyẹn, ìyẹn níbi tí ó jẹ́ ilé ìgbáradì àwọn ọmọ ogun Amẹ́ríkà tó wà ní Bahrain àti Jordan, US bases tó wà nílùú méjèèjì. Iran ṣe àkọlù síbẹ̀ rẹpẹtẹ, tá a wo fọ́nrán ẹ̀ yẹn ní ojú fọ́nrán níbi ìwádìí tá a ṣe.
Bó tiẹ̀ jẹ́ pé Amẹ́ríkà wọn ò kéde, wọn ò sì sọ̀rọ̀ pé nǹkan kan ṣe àwọn àbí àwọn ilé US bases tó wà ní Bahrain àti Jordan, Amẹ́ríkà ò sọ̀rọ̀ lé lórí. Ṣé wá rí nínú àwọn òròyìn, ihun tí inú àwọn òròyìn, ihun tí ò yé mi dáadáa ni pé torí ìgbà tí Israeli kọ́kọ́ lọ ṣe àkọlù sí Beirut ní Lebanon yẹn, ó wá sọ lẹ́yìn tó ṣàkọlù yẹn, ó ní pé Hezbollah, àwọn Hezbollah ló kọ́kọ́ ṣe àkọlù ìyẹn sí ìlú òun ní January 7 yẹn. Àmọ́ Hezbollah ò sọ̀rọ̀ bóyá òun ṣàkọlù, kò fèsì, kò sọ kankan. Gbogbo á sì mọ̀ pé àti Iran àti Hezbollah, tí wọ́n bá ṣe àkọlù, wọ́n máa ń fọwọ́ gbáyà pé àwọn ni. Àmọ́ Israeli ó ló ṣe àkọlù, àwọn yìí ò sọ pé àwọn ṣe àkọlù kóun tó lọ ṣe àkọlù sí Beirut, kó tó di pé Iran wá gbèjà, òun náà lọ ṣe àkọlù yẹn sí Air Force Base yẹn, ìyẹn tó wà ní Northern Israel. Ṣé wá rí ọ̀rọ̀ yẹn, ó dàbíi pé ète ogun náà ni ó máa fẹ́ jẹ́, nítorí wípé láti kí Israeli kó lè rí nǹkan dìmú fún àkọlù, àìmọye ogbó wa náà mọ̀ pé ó máa ń parọ́ àkọlù, ó sì máa ń ṣe àkọlù ayédèrú tó máa fi ń jà, tó máa fi ń lé àwọn èèyàn kúrò ní orí ilẹ̀ tí ó bá fẹ́ bẹ̀rẹ̀ jà. Ṣé wá rí nígbà tí ilẹ̀ Iran ṣàkọlù sí ilẹ̀ Israeli náà, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni pé Israeli ò sọ iye èèyàn tó ṣèṣe àbí iye nǹkan tó bàjẹ́ nílùú wọn. Ó sọ pé gbogbo àkọlù yẹn lòun mú ẹmú yẹn dání. Lẹ́yìn wá gbà náà, ṣe rí ilẹ̀ Israeli náà, òun náà wá ṣe àkọlù, ó ṣe sí ilẹ̀ Iran, ó ṣe sí àwọn ìlú méjì kan, wọ́n pè kan ní Tehran, ìkan Isfahan àti Tabriz, ìyẹn ní June 8. Ṣé wá rí iye ohun tó bàjẹ́, ohun tó tiẹ̀ ṣe náà, ó kọjá ipe ilé àwọn ọmọ ogun, military site kọ́. Ó lọ síbi tí wọ́n ń pè ní oil gas facility ibẹ̀ yẹn. Àmọ́ iye bí nǹkan ṣe bàjẹ́ àti àkọlù tó wà ń bẹ̀, a ò mọ pàtó, nítorí Iran náà kò sọ iye pàtó ohun tó bàjẹ́ jáde. Àwọn ìròyìn kan tún jáde pé Amẹ́ríkà ó ní àwọn nǹkan kan tóun náà dá sí níbi àkọlù tí wọ́n ṣe sí ilẹ̀ Beirut, torí ṣẹ́rílẹ̀ Beirut yìí, Christian ló ní gbogbo bẹ̀yẹn ló pọ̀ jù ń bẹ̀ òyìn ní Lebanon. Wọ́n wá ní nígbà tí Israeli fẹ́ ṣe àkọlù sí Beirut yẹn ní Lebanon, ó kọ́kọ́ sọ fún Amẹ́ríkà síwájú, ṣùgbọ́n wọ́n ní Trump, Mr Tarifu, inú ẹ̀ ò dùn nípa àkọlù náà. Ó sì pe ààrẹ olùdarí Netanyahu ní ilẹ̀ Israeli pé kó má ṣe àdápadà ńgbà tí Iran ṣe àkọlù àdápadà yẹn. Ó ní kó mú dúró bẹ́ẹ̀. Agbọ́ ni o, mi gbọ́ ni o, mi ò mú ẹ̀rí èyí tó dájú báyìí. Ṣé wá rí nínú àwọn ìròyìn tó wáyìí, oríṣiríṣi ìròyìn ló ń dà wá láàmú, ló ń dorí rú, ìmíì tó jẹ́ ayédèrú àti èyí tó jẹ́ ògidì. Àkọ́kọ́, èyí tó ṣeé ṣe kó jẹ́ pé ó fẹ́ẹ́ má jó òótọ́ àbí kó jẹ́ ròyìn ròyìn àbí àgbékà ròyìn ni pé wọ́n mú ìròyìn wá pé IRGC, àwọn ilẹ̀ Israel, ilẹ̀ Iran, àwọn ajagun ilẹ̀ Iran, wọ́n ní wọ́n bà ìyẹn fighter jet F-35 ní wọ́n bàjẹ́ ní tó wà ní Azraq, ṣùgbọ́n a ò rí àrídájú. Èmi ò rí àrídájú láti ìdí kankan pé lóòótọ́ ni. Èyí tó tún fẹ́ jọ má fẹ́ jẹ mọ́ òótọ́ nú àwọn òròyìn yẹn ni pé, ṣe rí inú àwọn òròyìn tó káàkiri látijọ́ yìí, ilẹ̀ Jordan ní pé gbogbo àkọlù tí Iran ṣe sí military base, US military base tó wà ń lò, ó ní gbogbo ẹ̀ lòún mú. A rí fọ́nrán tó ṣe àkọlù síbẹ̀, ìyẹn náà tún lè má jó òótọ́. Èyí tó tún lè má jó òótọ́ ni pé wọ́n ti bẹ̀rẹ̀ ogun padà pẹ̀lú gbogbo àkọlù tí wọ́n ṣe síra wọn yìí. Àwọn méjèèjì, àti Iran àti Amẹ́ríkà pàápàá àti Israeli gan lára, gbogbo wọn sì sọ pé àwọn yìí wà lórí àdéhùn jogun omi. Ṣé wá rí ayò tí gbogbo wọn ní nínú ogun yìí ni mo fẹ́ ṣàlàyé fún yín. Ayò àkọ́kọ́ tí Iran ní, èyí tó dìmú tó fi ń fa wọn lọ́rùn, Strait of Hormuz tó tì pa yẹn. Ṣe rí ayò èyí tí Israeli ní, Israeli ayò èyí tí òun ní tó lè tó ń ta tí ó dìmú tí ò fẹ́ fi já kulẹ̀ ìyẹn níbi ogun yìí, ó ní pé kò gbọ́dọ̀ jẹ́ kí Amẹ́ríkà sá padà. Ó láti wọ lókùn lọ́rùn báyìí ni kó mú wájà. Tó Amẹ́ríkà bá kúrò nújà yìí, Israeli, Ọlọ́run tó promise ẹ̀ ní ogun á fìdí rẹmi o. Ìyẹn ẹ̀kan. Ṣẹ́rí ayò yìí tí Amẹ́ríkà ń ta ni pé ó fẹ́ ti ọwọ́ Iran bọ ìwé kí ààrẹ wọn Mr Tarifu lè ní mímú fọwọ́ Iran mo tọwọ́ ẹ̀ bọ̀wé pé kò ní í ṣe oògùn àdó olóró alágbára, ìyẹn nuclear weapon tí wọ́n ní kó má ṣe.
Kò gbọ́dọ̀ ṣe mọ́, kó dẹ̀ má sí lẹ́yìn àwọn alábàáṣe ẹ̀. Ìhun tí ayò tó ní kálukú fẹ́ ta jáde nínú ogun tó ń lọ yìí nìyẹn. Ìròyìn pọ̀ gan, èyí tó ṣe wá ní ilẹ̀ Nàìjíríà, òun ló fà á tí mi ò fi lè máa mú wá lẹ́sọ̀ lẹ́sọ̀, lẹ́yọ ẹyọ bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ má bínú, èyí tó bá wa yìí náà ó ṣe díẹ̀, a máa mú wá bó ṣe ń tẹ̀léra wọn. Ẹ like, ẹ follow, kẹ́ dẹ̀ comment èròǹgbà tẹ́yìn náà bá gbà níbi àwọn ìròyìn, kẹ́ máa bá wa bọ̀, kẹ́ lè máa rírú ẹ̀mí. Ẹ bá fọ́n ká, ẹ ṣí ẹ̀ náà káwọn èèyàn púpọ̀ lè rí. Èyí tí mo rí tó jòótọ́ ni mo mú wá. Àwọn yòókù tí mi mú wá, mi ò lè fọwọ́ sọ̀yà pé lóòótọ́ ni. Ẹ máa bá wa ká lọ.